QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and beyond.
Ọwọ́ ti tẹ nọ́ọ̀sì, ọwọ́ ti tẹ nọ́ọ̀sì. Ìyẹn làṣírí tí wọ́n tún taari ta báyìí o. Àwọn BBC News Pidgin wọ́n release ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé nọ́ọ̀sì wo ló attend kan sí Mohbad? Nọ́ọ̀sì yẹn, ó yẹ kán mú, ó yẹ kán mú, ó yẹ kán gbà mú. Nọ́ọ̀sì yẹn, ó yẹ kán gbà mú. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ fi yé wa pé wọ́n ti padà nọ́gán nọ́ọ̀sì o. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé nọ́ọ̀sì ọ̀hún, wọ́n ní ó di dandan dandan pé kò náà òwe tẹnu ẹ̀. Then ṣé ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá ń ṣèkà, ó yẹ kó rántí ọjọ́ ẹ̀san. Wọ́n ti wókù Mohbad. Ìwádìí àwọn ọlọ́pàá dé ẹjẹ ẹtì ẹjẹ tí àwọn ọlọ́pàá ti ẹ̀ sọ lẹ́yìn tí wọ́n wòkú ẹ̀ tán àti ẹ̀ máa fi àwọn àfi tó yín létí. Ṣùgbọ́n bí a ṣe gbọ́ àti ìròyìn eléyìí tí ó tẹ̀ wá lọ́wọ́ ní kíákíá kíákíá, bí a ṣe gbọ́ àti ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní pé nọ́ọ̀sì tó attend sí Mohbad, wọ́n ní pé àwọn ọlọ́pàá ti ná gan nínú ọgán tí wọ́n ná gan. Kò ń ṣe pé wọ́n ń lù ó, kò ń ṣe pé wọ́n ń gbá etí ẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní kó wá láti wá ṣe kíni? Wọ́n ní kó wá wí tẹnu ẹ̀. Kó wá láti wá ṣe kíni? Wọ́n ní kó wá wí tẹnu ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Kúlé gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá pátápátá. Ẹ ìṣẹ́rí ẹni yìí, ó jẹ́ ọjọ́ tó jẹ́ wípé má lè gbàgbé ni.
Ọjọ́ tó lágbára.
Wọ́n máa ń sọ Malian bá Má lè gbàgbé.
Mo ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ Malian. Wọ́n ní ẹ wo ẹ̀yin Ẹ̀yin DJ, mo nímọ̀ràn kan fún yín. Wọ́n ní DJ tó bá jẹ́ pé wọ́n ti nà tipẹ́. Ṣé
Tó fẹ́ wá tó fẹ́ jẹ́ yàbí.
Ẹ tiẹ̀ máa gbọ́. Wọ́n ní DJ tó bá jẹ́ pé bóyá wọ́n ti gbá etí ẹ̀ tipẹ́, àbí wọ́n ti nà tipẹ́, tàbí tẹ́ pé bóyá ó ti mú àpá ti hàn lójú ẹ̀ tipẹ́, wọ́n ní kó play orin Naira Marley ní Kòròdú.
Láì ṣe DJ láì ṣe DJ Chicken.
Níbi junction
Nítorí ẹ mọ nǹkan tínú tèmi tiẹ̀ fi ń dùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò sí Nàìjíríà báyìí.
Ó ga.
Torí ká ẹ sẹ́rí, kì í ṣe pé wọn ò ṣe ń bìbà iná o. Àwọn ọmọ Ghana tó jẹ́ pé wọ́n mọ bí wọ́n follow story yẹn bumper to bumper, wọ́n jẹ́ ká máa mọ̀ wípé ká máa play orin Naira Marley, but báwa ṣe ń gbé ní Nàìjíríà, lúlù wíwọ́, but àwọn ọmọ Ghana, wọ́n máa náwó páwọn ò fẹ́.
Wàá kàn mí fẹ́ yọ kúrò.
Fẹ́ change music.
Ọba tí a wá fẹ́ ṣagídí tó ètò ìjú ẹ bá rí kò fà wọ́n.
But Nàìjíríà àti gbájú àti fọ̀mọ́ àti laptop ní gbogbo ẹ̀ ló ń lọ.
Ẹ̀yin èèyàn, wọ́n sọ pé wọ́n ti mú nọ́ọ̀sì tẹ́yìn èèyàn ń béèrè, tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn fans náà ń béèrè pé nọ́ọ̀sì tó attend sí Mohbad, pé, ó yẹ kí wọ́n bi nọ́ọ̀sì yẹn pé báwo ló ṣe jẹ́ gangan, pé the last time, the last moment tó lò ní hospital wọn, Kí lẹ fún, kí ló ṣe ìgbà tí wọ́n gbé kúrò lọ́dọ̀ yín, ọ̀nà ìbòná gbé lọ?
Ní hospital yẹn. Bí ó gbà bẹ́ẹ̀ ni.
Because according to bí kinní yẹn ṣe rí, ó dàbí pé bó ṣe kúrò lọ hospital báyìí, ọkọ̀ gba bí ẹ ti sin lọ sí ni. Bàbá ẹ̀ gẹ́gẹ́ tiẹ̀ kó fojú kan pé bóyá ó wà lọ́sípítù. Now, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn béèrè, a ní ká sọ fún yín pé nọ́ọ̀sì tẹ̀ ń sọ yẹn, wọ́n ti gbà mú tó ẹ kí àwọn èèyàn káwá wọ́n
Ẹ kúlé gbogbo ara lé o, gbogbo ibikíbi tẹ bá ti ń wò mí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ìròyìn míì wà tá a tún máa fún yín o. Àwọn ọlọ́pàá mú update kan wá lẹ́yìn tí wọ́n wòkú ẹ̀ tán. Update míì tí ó tẹ̀lé, a máa kà yẹn sí ilé títẹ̀.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, èmi ọmọ yín náà ni o, Balógun Babájídé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, àwọn ẹlòmíì dẹ̀ mọ̀ mí sí DJ Babs J. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin tí yín náà là ń ṣe ní gbogbo ìgbà tá bá ti ń rí bẹ́ẹ̀ náà là mú wá fún yín. Àfẹ́ kí tiyín di sí any information rárá bó ti wù ó mọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. A ti sọ pé justice for Mohbad náà làwa náà.
Kódà tẹ bá ń gbọ́, màá bá wọn tá tán délé.
Débẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni bó bá ṣe ń lọ bọ́mbà to Ẹnìkan pè mí lánàá ní ayé bọ̀bọ̀ ńkọ́, ayé bọ̀bọ̀.
Bumper to bumper ni.
Mo ní à Balógun lẹ́yìn àwọn, ok, torí ebi àfífọ̀ gbọ́ Yorùbá.
Kò gbọ́ Yorùbá.
Ok, Balógun lẹ́yìn àwọn obìnrin.
Kò gbọ́ Yorùbá.
Ẹ̀yin èyẹ má worry.
Ẹ máa tó gbóhùn wọn.
Lágbára Ọlọ́run, kí lè nìna?
Ẹnìkan 21st àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ kí n sọ fún pé tá a bá fi máa rí bíi 10 days to this time, gbogbo ibi táyé bọ̀bọ̀ lọ àwọn tí.
Ẹ rò pé èmi ti wá túbà tèmi.
ṣé ẹ pé DJ Babs wá bọ̀, DJ Babs, ayé bọ̀bọ̀ ni àwọn ọ̀rìn kan lọ, wọ́n pẹ́ Nàìjíríà ọdún wọn mọ kankan pọ̀ ọ̀rọ̀ Mohbad o.
Wọn mọ̀.
Bet
Àwọn náà, information náà làwọn náà tún mú wá.
Àwọn náà lọ ṣe information, náà lọ ṣèwádìí. Gbogbo gbàtọ́rọ̀ ẹ, gbogbo ẹ̀ ṣá, ayé bọ̀bọ̀ wa ṣàlàyé gbogbo ẹ̀ nígbà tí ó bá fi máa tó bí ọjọ́ mélòó kan.
Ntọ́ ń wò tó fi pa Mohbad, wọn wá sọ.
Ṣé ayé bọ̀bọ̀ wa jẹ́ sójà àbọ̀jọ́ ọlọ́pàá tí ń sọ Mohbad?
Ẹ wò ó.
Bọ́ tá a bá nípa ọ̀rọ̀ Mohbad yẹn dùn yàn.
Ah, ó dùn yàn, ó dùn yàn, ó dùn yàn, ah.
Now, ẹ jẹ́ kí n bí nípa ọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn.
Ó dùn yàn.
Ìgbà tẹ́ ẹ gbọ́ pé wọ́n ná gan, torí ṣe ń pé bí ìròyìn bá ṣe rí, bí nǹkan bá ṣe rí kó gbóná lára àwọn èèyàn tó, ẹ tún máa rá àwọn èèyàn kan tó máa sọ pé irọ́, kò yẹ kán mú nọ́ọ̀sì yẹn o, kò yẹ kán tí mú nọ́ọ̀sì yẹn o, ebó yẹ kán tiẹ̀ jẹ́ kí autopsy jáde náà kó tó di kó máa mú nọ́ọ̀sì yẹn. Mímú táwọn ọlọ́pàá sọ pé kí nọ́ọ̀sì wá wí tẹnu ẹ̀, kí ni nǹkan tẹ̀ rí sí yẹn?
Ẹ wo, ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjò lórí ẹ̀, because tabaníkà wo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, nọ́ọ̀sì yẹn need, wọ́n need láti arrest nọ́ọ̀sì yẹn. Kì í ṣe pé fún arresting pé bóyá wọ́n máa lù àbí anything.
kí wọ́n máa lù ó, Kó wá sọ tẹnu
Kó wá sọ tẹnu ẹ̀. A lè sọ wọ́n ní wọ́n gun lábẹ́rẹ́ ni, wọ́n ṣe kinní kan ni, wọ́n ṣe gbá ni.
Bóyá kò rí bẹ́ẹ̀.
Ó lè má jẹ́ bẹ́ẹ̀.
Kó wá wí tẹnu ẹ̀.
Kó wá wí nǹkan tóun náà tó witness tó fi mú, torí mo sọ pé kò sọ́gbọ́n ẹ̀. Èèyàn tó wọ́n sọ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wípé Mohbad wọlé, ó wá sí hospital yẹn, ó dá pé
Ẹsẹ̀ ara ẹ̀ ló fi rìn wá.
ló fi rìn wá, tó fi wá di wípé ó dẹni tó ń gbé dìgbàdìgbà ká tó fi gbé kúrò níbẹ̀ yẹn. Kó wá explain ní tó ṣẹlẹ̀ tóun náà mọ̀ ń pa ẹ̀. Tábàdẹ̀ tún ní ká wò dáadáa, gbogbo àná ni amọ̀bi tí àwọn angle tí àwọn èèyàn ń fọwọ́ sí pé kíní báyìí ni, nǹkan báyìí ni, àwọn èèyàn báyìí ni, àwọn èèyàn báyìí ni.
Àwọn èèyàn dákọ Naira Marley, wọ́n dẹ̀ dákọ Sam Larry.
Sam Larry.
But àwọn ọlọ́pàá wá fún wa ní good news kan. Wọ́n ní kákan mọ́ rò pé bọ́n ṣe ń dákọ Sam Larry àti Naira Marley yẹn, wọ́n ní àwọn èèyàn míì wà tí pé orúkọ wọn tún jáde.
orúkọ wọn Bẹ́ẹ̀ni.
But ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré mú kinní kan wá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo fẹ́ mú polówó kan ṣókí wá fún yín. Ṣe rí bàbá kan bẹ lọ́yọ̀ọ́? Bàbá tí mò ń sọ fún yín lọ́yọ̀ọ́ yìí, a lè sọ pé àwọn àgbà wo ni àwọn náà jẹ́ igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ gangan náà wà. Wọ́n jẹ́ àwọn oníṣègùn ìbílẹ̀ tó jẹ́ pé babaláwo tó gbowó ni wọ́n. Tá bá rí ẹnikẹ́ni tó ní spiritual problem, ẹ lè contact wọn, ẹ tiẹ̀ pè wọ́n. In fact, bàbá yìí tiẹ̀ nìkan sọ fún yín pé èèyàn bíi 50 tó bá kọ́kọ́ pe àwọn, àwọn ò tiẹ̀ bá yín yẹ ọ̀rọ̀ ara yín wò pé kí gangan ni problem tẹ̀ ní, kí ló ń yọ yín lẹ́nu, kí ni ìṣòro tẹ̀ ní. So màá wá play díẹ̀ fún yín nínú fídíò bàbá yẹn, ìṣẹ́jú kan náà ni wọ́n máa fẹnu ara wọn pe nọ́mbà. Tán bá ti pe nọ́mbà wọn fún yín tán, ẹ pè wọ́n, ẹ tiẹ̀ bí wọ́n léèrè pé kán bá yín yẹ ọ̀rọ̀ ara yín wò pé n tí ò bá yé yín, ẹ̀yin oníkálukú pẹ̀lú problem títí ẹ̀. Ṣe é pé a sọ̀rọ̀ kan lórí ètò ní àárọ̀ yìí pé téèyàn bá ń sunkún ní òjò, omi òjò ò ní jẹ́ kéèyàn ó mọ̀. Tẹ́ bá dẹ̀ lọ sunkún bá ẹlòmíì lé, ẹ ní mọ̀ pé òun gangan tó ń sunkún lọ́wọ́. So bàbá tí mo sọ yìí, mo máa fi fídíò wọn hàn yín sìn. Tẹ́ bá ti gbọ́, ẹ rí tán pé nọ́mbà wọn síbẹ̀, ẹ̀yin ẹ pè wọ́n. Wọ́n lè yẹ bíi 50 sí 100 gan tó bá kọ́kọ́ pe àwọn, àwọn ò bá yín yẹ ọ̀rọ̀ ara yín wò lọ́fẹ̀ẹ́ láì gbowó. Tán bá ti bẹ́ẹ̀ yẹ̀ wò tó dẹ̀ ni pé wọ́n jánà, ó lè bí wọ́n lè rí pé kí ni solution lórí nǹkan tí wọ́n bẹ́ẹ̀ yẹ̀ wò yẹn. Ẹ jẹ́ ká lọ gbọ́ bàbá yìí ná, bàbá ẹlẹ́yọ̀, ẹ jẹ́ á gbọ́ wọn ná.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ̀ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pe nọ́mbà, má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú òní tì yín, ojú àsákìrì bí ojú àwọ̀.
Tó nọ́mbà bàbá òun lẹ ti gbọ́ yẹn, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Tó o bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, o lè rewind program sẹ́yìn díẹ̀ kó tó tún gbọ́. Pè wọ́n kó ló gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kó dẹ̀ sọ nǹkan tó bá ń ṣe é, kó ṣàlàyé fún wọn. Tó DJ Babs J.
Bàbá.
Ẹ já lọ lórí ọ̀rọ̀ nurse tá à ń gbé yẹ̀wò lọ yẹn. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan pa ìpè mímú tí wọ́n mú, ojú wo lè fi wò ó?
Ẹ ṣe olóòtú, ṣe rí ojú tèmi fi rí, òun kọ́ lẹ́lòmíì máa fi rí. Bọ̀ èmi máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bó ṣe rí lára mi, gẹ́gẹ́ bí opinion tèmi.
Tinú ọkàn tí yín.
Tinú ọkàn mi. Torí ìlú gángan ni tó wà nílẹ̀ yìí. Bó ṣe kọjú sẹ́yìn kan ló kẹ́yìn sẹ́lòmíì. Àwọn kan lè máa sọ wípé kí ló dé tó fi ń lé nọ́ọ̀sì náà, pé ṣebí help ló ṣe ẹ, ṣebí ó lè jẹ́ pé nǹkan tó ń ṣe gan ó ti ń ṣe bọ̀ kó tó di pé ó dé hospital. Wọ́n need láti pe nurse torí pé gbogbo ọ̀nà tí justice yìí tá máa fi get result tá à ń fẹ́, òun la máa ní wọ́n máa try láti follow. Then nurse náà wà lára àwọn tó jẹ́ pé wọ́n fura sí. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ tó bá ti pé wọ́n ní tó bá porí kinní kan, wọ́n á porí kòkó tó fi ṣe.
Torí ajá Wọ́n á porí kòkò tí wọ́n fi ṣe ajá yẹn.
Bẹ́ẹ̀ ni, òun ni nọ́ọ̀sì yẹn ló dàbí ìkòkò yẹn ń sìn Tó fi sí ajá Mohbad báyìí.
tó fi ṣe ajá.
So the best thing ni wípé kí nọ́ọ̀sì bó ṣe ti arrest ẹ̀, kóun náà dẹ̀ rọra surrender rẹ̀, anything tó bá mọ̀ Nípa ẹ̀ ní tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, kó ṣe àlàyé fún àwọn agbófinró.
nípa ẹ̀ kó sọ. Kó má
Nítorí kíní yìí gan, because kíní yìí kò wá láti jọ sí pé bóyá Lagos State lásán. Ó wá láti Abuja ni.
Order from Inspector General of Police.
Bẹ́ẹ̀ ni. And medical kinní náà láti Abuja náà, wọ́n fọwọ́ sí arrest yẹn pé wọ́n need láti pick ẹ̀. Kẹ́lẹ́ bá mọ̀ wípé àwọn ọlọ́pàá ti ṣe nǹkan tó tọ́, wọ́n ti lọ sọ́dọ̀ àwọn medical pé wọ́n ní ìkan lára yín wà lára ẹ̀, ṣe fún wa ní order láti pick ẹ̀ up.
Wọ́n lò ló fún lábẹ́rẹ́ àtàwọn nǹkan kankan yìí.
Kọ́yìn.
Ẹ jẹ́ abilé rè pé kí làwọn.
Kí làwọn nǹkan tó fún, kí làwọn substance tí wọ́n fún kó tó di pé ó di worse case mọ́ wọn lọ́wọ́ báyìí? Tó bá dẹ̀ jẹ́ wípé ṣẹ́rí, the deed has been done gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Àwọn kan sọ pé auxiliary nurse ni, àwọn kan ní professional nurse ni. Kó jẹ́ kí wọ́n mọ profession by line of duty ẹ̀, ibi tóun fọ́ sí. Tó bá jẹ́ pọ́wọ́ ẹ̀ náà ni mistake ti ṣẹlẹ̀, the best thing ni pé kó sòótọ́, kó má parọ́, kó má ní wọn lára.
Pé ṣé o jẹ̀bi àbó jẹ̀bi?
Àbó Ok, mo jẹ̀bi.
jẹ̀bi, olúwa mi. Tó bá dẹ̀ jẹ́ pé kan forí jì ẹni, wàá lè sọ pé
Wọ́n á lè mọ ibi tó máa, because tó bá lọ ní pé tó bá lọ fẹ́ bá wọn ṣagídí àbí nǹkan kan.
Àbò fẹ́ máa parọ́.
Àbò fẹ́ máa parọ́.
Mo lè jẹ́rìí àwọn ọlọ́pàá, wọ́n máa get tó ṣẹlẹ̀ gangan.
Wọ́n máa get ẹ̀.
Wọ́n á get tó ṣẹlẹ̀.
Because ẹ jẹ́ kí n mú yín sẹ́yìn, kí n dá yín padà sẹ́yìn díẹ̀ lórí issue yìí náà ni. Nísìnyí kò jẹ́ news mọ́, wọ́n ti ban orin Naira Marley káàkiri.
Àbí náà gbọ́ pé wọ́n ti ban
Kò sí síbi tẹ́ ti lè play orin Naira Marley.
Ọ̀sán ọlọ́sàn mi ti jáde.
Láti number one state ní Nàìjíríà títí tó fi wọ 36, àwọn lẹ́tí dé 37 báyìí, kò síbi tẹ́ ti lè play orin Naira Marley.
Àní láìpẹ́ ó tó jáde.
Wọ́n ti ban ẹ̀.
Wọ́n láwọn Sound City.
Ẹ Sound City, yes.
Wọ́n náà tó ti yọ kúrò.
Wọ́n ti yọ kúrò pẹ̀lú bó jẹ́ pé àwọn ló ń push fídíò ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ti yọ kúrò everywhere.
Oníkálukú ń fẹ́ justice.
Everybody fẹ́ justice.
Justice for Mohbad.
Wọ́n yọ kúrò, kì í ṣe pé bóyá wọ́n yọ kúrò for life náà ni, kí wọ́n lè bá tó bá rí òkodoro ọ̀rọ̀, wọ́n á restore gbogbo ẹ̀ padà.
Kódà wọ́n lè sọ pé, "Ah, Naira Marley, má bínú o."
Wọ́n lè tún fún lówó tọ̀nà níbi tó lè dé.
Wọ́n lè sọ pé kọ̀sẹ́ni tí ó ṣẹlẹ̀ sí tara òní ta o Pé so ò ní bínú sí wa ni o.
Sí tara òní ta.
Má bínú o.
Nípa tí tó bá fi lè ṣe bẹ́ẹ̀ fún Naira Marley, èwo Naira Marley? So who is this nurse? Ṣé nǹkan tí mo sọ yẹn ti ṣe ń get ẹ̀?
Mo rí point. Mo rí point tẹ́ ń sọ.
So Wọ́n láti bọ́ ṣe ti mú nọ́ọ̀sì yẹn, wọ́n láti ṣe thorough investigation pẹ̀lú nọ́ọ̀sì yẹn, kí nọ́ọ̀sì yẹn lè fi ara balẹ̀, kó dẹ̀ lè sọ fún wọn.
Má parọ́.
Wọ́n ní má parọ́.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, àgbáyé ló ń Gbogbo àgbáyé ló ní interest lórí ọ̀rọ̀ yẹn.
That is it. Ibi tí ó bá ti ṣẹ̀ wá, jẹ́ kí wọ́n mọ̀.
Kí wọ́n lè máa lọlé.
Kí wọ́n lè free. Tó bá tiẹ̀ máa fìyà jẹ́ pé bóyá o ò tètè sọ̀rọ̀ àbí ìjìyà ò ní pọ̀.
Àmọ́ tó bá lọ gbá ẹ mú báyìí tipátipá, ó máa le díẹ̀ Á le díẹ̀ o.
By túláàsì, wàhálà ni o.
Mi ní parọ́.
Ẹ̀wọ̀n ẹ̀ mi mọ̀ bí tó ti máa lọ wọ́n o.
Alágbára díẹ̀ o.
Ó máa ní agbára seriously.
Alágbára díẹ̀.
Alhaji, tábàdẹ̀ tún ní ká tún wò dáadáa, Ṣé kò sí doctor kankan on duty lọ́jọ́ tá à ń sọ
Gbogbo ibẹ̀ náà lọ̀rọ̀ máa dé tó fi jẹ́ pé nọ́ọ̀sì nìkan ló wà attend.
Tó jẹ́ nọ́ọ̀sì nìkan ló máa attend, because wọn ò lè sọ fún mi pé gbogbo doctor wọn ló wà busy. N tá à ń sọ nìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. N tá à ń sọ nìyẹn, because àwọn ó lè jẹ́ pé doctor bó ṣe wà yẹn, ó lè jẹ́ pé YouTube ló ń wò bẹ́ẹ̀ yẹn.
Tó bá sì jòbí ni, ó lè máa kàtíkè.
Àwọn lè máa kàtíkè kó máa tó ẹnu. Wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọn ò ní ṣe bó ṣe yẹ kó ṣe. Iṣẹ́ tẹ̀ ń gbowó lé lórí, tẹ́ ti sign ní gbogbo ẹ̀mí yín sí pé nǹkan tẹ́ fẹ́ ṣe lélẹ́yìí, ẹ ti torí negligence ti yín, ẹ fi gbẹ̀mí ẹlẹ́mìí àwọn ẹ̀mí. Mo wà sure pé tó bá yẹ pé doctor gidi, doctor ló attend sí Mohbad, n tá à ń sọ yóò ní ṣẹlẹ̀. Tí kò bá dẹ̀ tún lọ́wọ́ báwọn èèyàn ṣe ń sọ wípé ó lọ́wọ́ ń pé bóyá nọ́ọ̀sì yẹn náà ń ṣiṣẹ́ fáwọn kan.
Fáwọn kan, ok.
Gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́.
In fact, wọ́n tiẹ̀ ní wọ́n máa béèrè ìbéèrè débi pé hospital yẹn gangan, ibo ló wà.
Ẹ mo realize
Àwọn èèyàn fẹ́ gbọ́ orúkọ pé ṣé kò ń ṣe pé bóyá bí hospital tí wọ́n ti gbà pé gbogbo àwọn tí wọ́n bá ti sign sọ́dọ̀ rẹ́kọ̀ọ́ lè bẹ̀, ṣé kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ ni wọ́n ní kán máa lọ Àbí ṣé hospital yẹn, ṣé Mohbad ló kàn lọ sí hospital tó wù ní, àbọ̀ hospital tí Marlian máa ń lò fún wọn?
ni wọ́n máa lọ.
Pé so wọ́n láti ṣe gbogbo àwọn thorough investigation. Ọdún àdúpẹ́ lọ́wọ́ Nigerian Police Force.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan sí pé àwọn ọlọ́pàá yìí, wọ́n promise wọ́n promise pé Wọ́n dẹ̀ ti ń deliver nǹkan tó sọ Because ìtàn sọ ni pé wọ́n ní bọ́n ṣe ti wókù Mohbad jáde, wọ́n ní jẹ́ pé àwọn promise yìí kìíní kan wọ́n fọlọ́n búra wípé àwọn ò ní jẹ́ ọpẹ́ táwọn fi máa mú ìdájọ́ tó tọ́, táwọn fi máa mú jáde pé ẹ̀yin èèyàn, report.
A dúpẹ́. Wọ́n dẹ̀ ń deliver wọ́n dẹ̀ ń deliver. Wọ́n deliver. Àìpẹ́ ìkọlà ṣe ń sọ pé wọ́n sọ pé láti
Ṣé ẹ̀ pa sọ kò tí ì ju wákàtí 2 tá a sọ lọ. Wọ́n sọ ní àná pé wọ́n sọ lánàá Wọ́n sọ lánàá, wọ́n ní Ìyábọ̀ Òjó lọ visit wọn.
Ni a dẹ̀ gbọ́ pé breaking news.
Ìgbà tó dẹ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn one on one ni wọ́n wá ń sọ fún pé ok, between now and weekend, ṣe é pé ní Thursday.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé bí iṣẹ́ ò bá pẹ́ ni.
Friday. Mo rò pé bí Ìyábọ̀ ṣe wá lọ tán ni ẹ wá rò pé ẹ jẹ́ ká surprise àwọn people yìí.
Iṣẹ́ gbọ̀nsẹ̀ ni.
Àfi wáò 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 wáò, gbèrìgbè àbí
Gbẹ̀rígbẹ̀ ni, gbẹ̀rígbẹ̀ ni, gbẹ̀rígbẹ̀ ni.
Àdúgbò yẹn bá kàn gbàlejò, wọ́n kàn ní pé àwọn ọlọ́pàá dé, wọ́n dẹ̀ demarcate gbogbo àwọn area kan pé ẹnìkan kò gbọdọ̀ gbàbí kọjá o.
Gbogbo ibi tó yẹ kó demarcate,
Wọ́n wókù jáde. Wọ́n wá ní ká sọ fáwọn èèyàn pé báwọn ṣe wókù jáde yẹn o, wọ́n ní pé ní kankan wọ́n máa fi report yẹn síta láìpẹ́.
Síta Láìpẹ́.
Within few days, gbogbo àgbáyé máa mọ ibi tí report lọ. Tó àwọn èèyàn kan pè mí, wọ́n ní kọ́nà wájọ kó dúró ti Mohbad délẹ̀. Wọ́n ní bò ní wọ́n ṣe ní jẹ́ pé another result ni wọ́n máa kéde fún wa. Ah, mo ní ẹ gbàgbé ẹ̀, àwọn ọlọ́pàá tí mò ń wò yìí, commissioner of police tó wà lẹ́kọ̀ọ́, kó jẹ́ pé ẹyọ kan ìlànà gan fi máa surprise gbogbo ọmọ Nàìjíríà tí rank àtúnfi kún rank wọn.
Níbi tí ọ̀rọ̀ ilé ṣe rí- Tó wá Rank.
Mo mọ̀ pé èlò náà fẹ́ dáṣì wọn tó tó ẹ náà bímọ náà. Àwọn náà bímọ ńlẹ̀.
Wọ́n bímọ.
Wọ́n bímọ ńlẹ̀.
A níbi tí intanet ń sọ yìí.
Mo ní wọ́n ní.
Kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe Nàìjíríà nìkan ni issue yìí ti ṣẹlẹ̀, ni wọ́n dẹ̀ ti ready àti gbọ́ lọ́ti ready àti gbọ́ case yìí. Débi wípé ṣẹ́rí, this is the first issue tí mo lè ní ó jáde sí Nigerian artist tí American artist ń tweet, tó ń tweet lé lórí.
Kódà wọ́n náà ti
American artist tí mi ò tiẹ̀ lérò Tọ́dẹ̀ gbé, tọ́dẹ̀ tweet ẹ̀.
rárá tó dẹ̀ gbé. Ànígbà tí gbà mo gbọ́.
Eléyìí ò tún ṣe big artist ń pé Davido, Wizkid, Burna Boy.
Bẹ́ẹ̀ni. Orúkọ yẹn kàn jáde wá. Ah,
Eléyìí ò kì í ṣe star tó jẹ́ pé but
ṣùgbọ́n tó fọ́ ni, ǹjẹ́ ẹ mọ̀ pé ikú yìí ó ti jẹ́ kó lórúkọ ju gbogbo àwọn tẹ̀ ń sọ yìí lọ?
Bẹ́ẹ̀ ni.
Ó wá dùn mí pé ńgbà tó kú tán, ọlọ́mọ ṣe ògo inú ibojì fún wa.
Bẹ́ẹ̀, àmì Ọlọ́run o.
Àwọn ògo kan bẹ́ẹ̀ tí pé ògo inú ibojì ni, just like irú ọ̀rọ̀ Timothy Adégòkè nígbà yẹn náà. Ṣe é pé kò sẹ́ni tó mọ̀, ọmọ school ni.
Nígbà yẹn náà.
Àfi tó fi adé tó ní òkìkí káàkiri gbogbo àgbáńlá ayé.
Tó lókìkí,
So now, ẹ̀yin èèyàn, lọ fọkàn balẹ̀ lórí ìpè tẹ́ ń pè pé àwọn ọlọ́pàá, báwo ni wọ́n ṣe ní kéde result míì fún yín?
Irọ́.
Wọ́n ní ṣe bẹ́ẹ̀.
Wọn ò ní ṣe. I trust wọn jù bẹ́ẹ̀ lọ.
A gbàgbọ́ pé wọ́n ní ṣe bẹ́ẹ̀ because kẹ́nìkan kan dash wọn ní 100 million pé ẹjọ́ ẹ má sòótọ́ rọ̀, 100 million yẹn ṣó lè ra ọmọ tiwọn?
Kò lè ra.
Mo dẹ̀ pẹ́ rí ọkàn á sọ fún wọn pé ẹ wá, mo ti ń gbowó tẹ́lẹ̀, but a lè gbélé.
Ah, bẹ́ẹ̀ ni.
A ní lè gbowó lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká sọ òtítọ́ fún Nigerians àti Naija tó wà nílé àtàwọn tó wà ní diaspora. Àwọn ọlọ́pàá, wọn ní kẹ́ ẹ fọkànbalẹ̀. Wọ́n níbi tán máa ṣèwádìí yẹn dé gan, ẹ̀yin èèyàn gan ẹ mọ̀ pé tí ọlọ́pàá ò bá fẹ́ ṣiṣẹ́ ló ṣẹ́kù.
Alọ́lọ́pàá gidi, a dẹ̀ láwọn kan tó jẹ́ pé karambani ni wọ́n inú ọlọ́pàá tẹ́ pé irú ẹ̀kẹ́ wọn báyìí, ogun ò lè kó tán. So ibi tí ọ̀rọ̀ wa ń lọ báyìí, wọ́n fi oríṣiríṣi ọ̀rọ̀ síta. Wọ́n ní Ìyábọ̀ jẹ́ kó di mímọ̀ pípẹ́ yẹn èèyàn ó ti kúrò ní ìròyìn pé wọ́n ti wókù Mohbad, gbogbo yẹn ti rí i, ṣùgbọ́n kẹ́ ẹ máa retí pé result ẹ̀ ó máa jáde láìpẹ́.
Láìpẹ́.
Now, ǹjẹ́ ó tún láwọn bòmíì tá a lè sọ pé ó yẹ kán fojú sí yàtọ̀ sí bọ́sẹ̀ norganus? Ṣó tún láwọn area míì tó yẹ kán tún máa wò yàtọ̀ fọ́rọ̀ àwọn tí Naira Marley àpá àwọn yẹn, odidi ọ̀rọ̀ ní tiwọn yẹn?
Odidi ọ̀rọ̀ ní tiwọn.
Ǹjọ́ láwọn area míì tí ó yẹ kí a tó sọ pé ó yẹ
Ẹ ṣe rí gbogbo ariwo tá a ti ń pa láti jọjọ yìí nísìn, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá pé wọ́n ti mú nurse, wọ́n ti invite ẹ̀. Bọ̀bọ̀ tó drive tí ó declare tó wà pẹ̀lú Mohbad, níbo ni bọ̀bọ̀ yẹn wà?
Tó drive mọ́tò?
Bẹ́ẹ̀ ni, torí bọ̀bọ̀ tó declare pé Mohbad ti kú, tó fídíò kan lọ, àwọn èèyàn dẹ̀ ti ń béèrè wípé bọ̀bọ̀ yìí náà ń kọ́, bọ̀bọ̀ yìí náà láti wá wí ṣe bóun ló tẹ̀lé lọ sí hospital.
Ṣé ẹni yẹn ló drive?
Bẹ́ẹ̀ ni. Mohbad kọ́kọ́ ló lọ sí hospital, ó léèyàn tó tẹ̀lé lọ.
Àwọn kan ni wọ́n ṣáà máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí celebrity, kò lè dá lọ.
Kò lè dá lọ. Bọ̀bọ̀ tó declare, tó ṣe fídíò pé Mohbad ti kú o, níbo ni bọ̀bọ̀ yẹn wà? Ó ní ẹjọ́ láti jẹ́.
Ẹ ó túmọ̀ sí pé Àsọ ok, ó túmọ̀ sí pé àwọn ọlọ́pàá máa ránṣẹ́ sí nìyẹn dẹ̀.
A sọ pé òun ló pa á. Wọ́n need láti invite ẹ̀. Wọ́n ṣe ti mú nọ́ọ̀sì yẹn, torí òun ni ó gbé Mohbad kúrò ní hospital yẹn. With my own little investigation, òun ló gbé Mohbad kúrò ní hospital yẹn. Ibo ló ti ń bọ̀? Kí ni n tó face nígbà tó dé hospital? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tó dẹ̀ kúrò.
Tó dẹ̀ kúrò, níbo ló face?
Ibo náà gbé lọ? Because ìgbà tí wọ́n ní wọ́n gbé sínú pósí bẹ́ẹ̀ ṣe kúrò, according to ọkùnrin tí tán pè ní ṣé baálẹ̀ àdúgbò yẹn.
Baálé àdúgbò yẹn.
Ó dà pé Mohbad kú lálẹ́ lálẹ́ ọjọ́ tó kú yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní bàbá yìí wá pè òun pé àwọn fẹ́ wá sí ní òru ọjọ́ yẹn. Ọ̀rọ̀ wa ń jọ wípé ṣé wọ́n ti ra pósí sílẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Because alẹ́ náà ló kú.
Bẹ́ẹ̀ni, ìrọ̀lẹ́ málẹ́.
Ìrọ̀lẹ́ málẹ́. Bàbá yìí dẹ̀ ni wọ́n ti máa yẹn dẹ̀ ní kí bàbá yìí pe òun. Ó ló tiẹ̀ kọ́kọ́ pe òun, òun ò gbé kọ́. Ó nígbà tí kọ́ yẹn wá pọ̀ jù, tó ń dẹ̀ ní pínlẹ̀ ti sú òun kan rò pé jẹ́ kí n gbé kọ́ máa yìí, kí ni nǹkan tó fẹ́ bá mi sọ? Ó ní ó bá sọ fún un pé àwọn fẹ́ wá sin ọmọ ìlú òru ọjọ́ yẹn o. Ah, ìbọn how come pẹ̀lú bó ṣe kúrò lọ́sípítù, ṣé pósí ti wà lẹ̀ tẹ́lẹ̀ Àbí lẹ́nu alẹ́ yẹn náà lẹ́sàá lọ ra?
Wà lẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn ló ní question, ló ní answer sí, tó ń láti béèrè lọ́wọ́ wọn, tó dẹ̀ láti fi answer sí, because báwo lẹ ṣe máa sọ pé yàn kú just like that? Ṣé ibi tó ti ń ta casket wọn ń close ni? Wọ́n ṣàmà ní closing hour, kò dẹ̀ sọ́gbọ̀n ẹ̀ níbi èmi dàgbà lẹ́kọ̀ọ́, MIC, aago 5 sago 5:30, ẹ lè bẹ́yàn ọ̀kan ní MIC mọ́. Ebony mo súnmọ́ wọn, ẹ lè báyọ̀ kankan ní ọ́fíìsì mọ́. Ẹ máa yá fi pé bóyá ẹ máa mú tẹlifóònù nọ́mbà pé ẹ ń bọ̀ láàárọ̀ ọjọ́ kejì.
Pé tẹ́ ẹ bá pè wọ́n nìyẹn.
Tẹ́ ẹ bá pè wọ́n nìyẹn, because wọ́n máa jẹ́ kẹ́ mọ̀ pé àwọn ti close. So ṣé wọ́n ti ready pósí ẹ̀kọ́ tó kú already ni? Gbogbo àwọn ẹjọ́ yẹn, wọ́n need láti get bọ̀bọ̀ yẹn. Then bàbá ẹ̀ náà, they need to do thorough investigation on that man.
Ìyẹn àwọn òbí ẹ̀.
That dear gangan.
Ìyẹn bàbá tó bí àbí?
Bàbá tó bí gangan, wọ́n need láti ṣe very thorough investigation pẹ̀lú àwọn nǹkan kan tí mo gather.
Ìyẹn nǹkan.
Ìyẹ́ ẹ̀ ní ẹjọ́ jẹ́ because tí Bàbá yẹn ló pọ̀ jù.
Ṣùgbọ́n tẹ̀ ń sọ ni pé ti bàbá yẹn ló pọ̀ jù.
Ìdí tí mo fi relax lórí ti ìyá ni wípé tá bá wo fídíò tí ó jáde, ìyá ẹ̀ ní wọ́n sọ àwọn nǹkan kan fóun, òun béèrè lọ́wọ́ ẹ̀ ń pé ṣé òótọ́ ni? Kí ni àwọn nǹkan tó bá ìyá yẹn sọ? Then later, tá bá gbọ́ nínú orin ẹ̀, ó ní wọ́n ń threaten mummy òun.
Wọ́n ń pe daddy òun.
Wọ́n ń pe daddy òun, mummy òun.
Threaten mummy
Kí ni threatening word tó ń fún ìyá yẹn?
Tíyà ẹ̀gàn ò dẹ̀ sọ jáde.
Tí ìyá yẹn ò sọ jáde.
Bóyá kò dẹ̀ ṣe é sọ jáde, àkúmọ̀ threatening word náà.
Ẹ̀yìn Lóòótọ́, ó lè má ṣe sọ jáde, but lọ́wọ́ yìí ó yẹ kó ṣe sọ jáde.
Àmọ́ threatening word Torí pé yàtọ̀ fọlọ́pàá, gbogbo àgbáyé ló ń follow.
Ló ń follow ẹ̀.
Òótọ́ nìkan tẹ̀ sọ.
Ó lè má ṣe sọ jáde ńgbà yẹn, But nísìnyí, ẹni tó fẹ́, ẹni tí wọ́n ń threaten, tó ń tì torí ẹ̀ threaten wọn, òun ṣáà ló ti kú yẹn.
Nígbà yẹn.
Wọ́n ní láti sọ jáde fáwọn ọlọ́pàá. So bàbá yẹn ní ẹjọ́ jẹ́ rẹpẹtẹ.
Ní bàbá ẹ̀.
Ní bàbá ẹ̀.
Àwọn kan tiẹ̀ sọ pé ẹ máa bọ́rọ̀ yìí bọ̀, ẹ máa bọ́rọ̀ yìí.
Nígbà tí Nígbà tí mo wo fídíò bàbá ti olórí, ṣé olórí ọ̀dọ́ ni àbí ti kínní?
Olórí àdúgbò.
Olórí àdúgbò ní gbẹ̀rígbẹ̀ yẹn. Bàbá yẹn ní bàbá yẹn, bàbá Mohbad, ó bá òun sọ nǹkan kan lábẹ́ aṣọ, which is owó ló jẹ́ kóun fẹ́ tètè ṣe bẹ́ẹ̀. Bọ̀ ṣé lóòótọ́ ni pé owó?
Kí ni bàbá yẹn sọ?
Wọ́n ní bàbá yẹn fún àwọn ní answer wípé torí owó ló jẹ́ káwọn ṣe tètè fẹ́ sin kúrò ńbẹ̀.
Ok, community leader yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bàbá Mohbad sọ fún
Bàbá rẹ̀ sọ, bàbá Mohbad sọ fóun pé torí owó.
Irú owó yẹn wà yéèyàn.
Irú owó yẹn ni ò wá, irú owó yẹn, ṣé pósí ti ẹ lówó pósí? Kì í ṣe pé ẹ fẹ́ ṣe party. Owó wo lẹ wá ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Irú yẹn náà, àwọn ọlọ́pàá tún láti investigate ẹ̀.
Investigate ẹ̀.
Ok, point nìyẹn náà, point nìyẹn náà, point tún wà nùkàn tẹ̀ sọ yẹn.
So à ń mú àwọn point yìí jáde so that kì í ṣe pé à ń kọ́ àwọn ọlọ́pàá láti ní iṣẹ́ tó ń ṣe.
Àkọ́ wọn ṣe. In fact, àwọn ọlọ́pàá gan sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá ní useful information, wọ́n ní kó mọ̀ fún àwọn.
So gbogbo àwọn information yìí làwọn èèyàn mọ̀.
Àwọn náà fẹ́ gather, wọ́n fẹ́ gather gbogbo àwọn information tẹ́ ẹ bá ti sọ lọ́tún, ilé tẹ́ ẹ bá ti sọ lọ́sì, wọ́n fẹ́ gather gbogbo ẹ̀ jọ.
Bẹ́ẹ̀ ni. So kọ́ jọ nítorí tọ́lọ́hún, káwọn ọlọ́pàá yìí, a ti gbé ọkàn lé wọn, a ti trust wọn.
Kán lè
Mo dẹ̀ nígbàgbọ́ wípé wọn ò ní já wa kulẹ̀.
I believe bẹ́ẹ̀, agbàgbọ́ àwọn ọlọ́pàá máa ṣe bẹ́ẹ̀. Tó àwọn yẹn tiẹ̀ sọ, in fact, àṣì bàbá ọmọ yẹn, wọ́n ní gospel artist, dípò náà ń kọrin gospel tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ nígbà kan.
Orin sẹ̀lẹ̀ ni. Ok, wọ́n ní gospel artist. In fact, wọ́n lọ́mọ yẹn gan wà lára. No, kì í ṣe torí tiyín o, ó rí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ṣe ìgbórúkọ ọmọ yẹn gangan, Ìmọ́lẹ̀.
Èmi tẹ̀ rò bí akérúbù ni wọ́n bọ̀, mo mọ̀ pé white garment ń bọ̀, èmi ò mọ̀ pé.
Ẹ̀hẹ́n, ok, so wọ́n ní bàbá yẹn olórin ni, wọ́n lọ́mọ yẹn gan wà lára àwọn tó ń ṣe backup fún tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
In fact, a tún gbà ládùn alẹ́ kan sí pé kọ́lọ́n kó jókòó bá wa tẹ́ Mohbad sí afẹ́fẹ́ rẹ̀.
Mo gbọ́ yẹn náà. Àmì Ọlọ́run.
Ah, ẹdun ọmọ yẹn, ẹ̀mí rẹ̀ rìn káàkiri.
Ẹ̀mí ẹ̀rín.
Aláwọn èèyàn sọ pé àwọn èèyàn ló yẹ kán ro ni.
Òkú. Iṣẹ́ rí akọ ẹ má bínú pé mo fẹ́ kọ̀ fi àwọn kankan wéra wọn díẹ̀. A kò máa ń wo Yorùbá náà gbà mí. A ó yẹ ká máa wo Yorùbá, ká máa kọ́gbọ́n, kì í ṣe pé ká kọ̀ máa wò fún entertainment. Ṣe rí, wọ́n ti máa ń sọ̀rọ̀ pé ẹ̀mí èèyàn máa ń rìn káàkiri, a máa ń wo inú fíìmù àní. Eléyìí ló jẹ́ kí n mọ̀ pé òótọ́ ni. Pẹ̀lú gbogbo àwọn èèyàn tí wọ́n tiẹ̀ tí wọ́n ṣe kinní tó yẹ pé wọ́n ń jáde, wọ́n ń sọ wọ́n ń jáde, wọ́n náà wọ́n ń rí, ó ń yọ sáwọn lójú àlá, ó ń yọ sáwọn lójú oorun.
Láwọn tí ò tiẹ̀ gbọ́ orin ẹ̀ gan rí.
Ẹ̀mí bọ̀bọ̀ yóò tí ì débi tó yẹ kó ti ibi tó yẹ kó lọ.
Ẹ̀mí ẹ̀ ò tí kò tí ì sinmi.
Ẹ̀mí ò sinmi. Òun wá ni màá tó wá fi dá wa padà sórí tí bọ̀bọ̀ kan a ti fi hàn lórí fídíò àkọ́kọ́ tá a ṣe sẹ́yìn. Ẹ fi bọ̀bọ̀ kan hàn wọ́n pé ó ní ìṣe Yorùbá ṣàgbàgbé ìṣẹ̀ṣe wa ni.
Ó ní ṣé kò sẹ́ ẹ, ok, ah, bọ̀bọ̀ tó ní ọ̀yẹ́ kan lọ ró.
Ó yẹ kó lọ ro because ẹ̀mí ẹ̀gbọ́n ò sùn.
Ó ní kán ro, kán gbé Ó ní kán gbé àdàlẹ́ lọ́kọ́ máa bẹ kọ́ máa bẹ́ àwọn èèyàn lórí kiri.
So definitely òun gan ready àti ìjà.
Ẹ̀ ń tọrọ kan àní bò ń ṣe sùn, ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n.
Mohbad yẹn sùn lójú, mo ní àṣẹ ń gbọ́ hip hop ní àti sẹ́ẹ̀kì ó lọ́yà àkàn rí lójú náà, mo ṣe àṣà lọ́wọ́ nukú rẹ̀ ta, wọ́n láwọn ò lọ pé wọ́n ní sẹ́wọ̀n mọ̀ rí ni, mo ní Bẹ́lẹ̀ bá máa sọ.
So definitely òun náà ready àti jà.
Bẹ́lẹ̀ bá máa sọ aláwọn ò lè sùn, mo ní ah, ọ̀rọ̀ ẹ̀ mà ti ń gẹ́ta sí bíi.
Ọ̀rọ̀ tí wàá fẹ́ le ju ti kíní lọ nígbà tí Sasọtàn kú.
Èwo?
Sasọtàn ó kú iṣẹ́ last year ní àbí last 2 years.
Ọ̀ ìgbà tí ò ti ní issue pẹ̀lú àwọn èèyàn pé bóyá òun àtàwọn èèyàn kan jà.
Kò ní issue kankan, Òun náà ṣe mọ̀ pé lórin lòun náà bọ́ tí ẹ tó wá
Òun náà bóun ṣe kú báyìí, ilé ló lọ tààrà ni. But ọmọ yìí, ok, ẹ̀yìn máa jẹ́ ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí. Orúkọ ẹ̀ ń trend láti bíi 10 days ago tí ó ti kú yẹn. Ariwo ẹ̀ wá bá President tí ò ní gbọ́ Yorùbá, gbogbo èdè náà fi ń kéde.
Ariwo ẹ̀ ló gbòde kan. Lọ́ fi ń kéde.
Wọ́n láti Canada, àwọn TV station kan wọ́n ti ń gbé ní Canada, wọ́n ti ń gbé ní UK, wọ́n ń gbé lamẹ́ríkà bẹ́ẹ̀ ṣe sọ. Now, kò fẹ́ẹ̀ sí president tí ò ní gbọ́.
Gbogbo press Ghana.
Òun ló jẹ́ kí inú mi dùn nígbà tí wọ́n ní pọ̀ ọmọ president wa Nàìjíríà fún ọmọ Mohbad ní ₦15 million. Ló jẹ́ kí n mọ̀ pé nítorí ọmọ president fi fún ní 15 million, definitely bàbá bàbá ẹ̀ gangan, president wa ti gbọ́.
Bàbá ẹ̀ ti
So a dẹ̀ gbàgbọ́ pé ìgbà tó ọmọ ti fowó lẹ̀, bàbá ọmọ tó jẹ́ president, tó jẹ́ bàbá gbogbo wa, Tinubu, àwọn máa fẹ́ justice ní káwọn kan fún wa. A fẹ́ owó, káwọn kan fún wa ní justice. Tó ẹ̀yin yẹn wa, Apá bí la ti máa dá dúró.
Gangan náà nìyẹn.
Information nọ́ọ̀sì tá a fi tá a rí gbámú òun la ní ká mú wá fún yín o. Àjẹpẹ́ yàtọ̀ pàdé lórí next program wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ẹ kú ìfẹ́ o, ojú òní tí tó ẹ dágbére fáwọn nǹkan.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo níyàn tó ṣe ẹ àwa tá a ro kàgan àbínú àwọn tẹ̀dẹ̀ bá fìfẹ́ jẹ́. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú fẹ́, ẹ kú ìfọmọnìyàn Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ó tún dìgbà kan náà.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣé o. Tí yín tòótọ́, Quadri Hamzat, á tún pàdé. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.